Aha! Ọjọ́ ire rèé o.
Olólùfẹ́ ọkàn mi.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹbí Mr and Mrs Ọ̀ṣúnlẹ̀ Rotimi àti ẹbí Mr and Mrs Ọlátúndé Jọ̀ọ́dá ni wọ́n fi tìfẹ́ tayọ̀ tìdùnnú pé ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ lápapọ̀ sí ibi ìgbéyàwó àwọn ọmọ wọn, èyí tí ó wáyé láàrin Ayọ̀mídé Helen àti Ọlálérè Àlàbá. Bí ètò ìgbéyàwó náà yóò ṣe lọ nìyí o. Ọjọ́ Friday, December 10, 2021 ní ètò ìgbéyàwó yìí o. Registry service at Ìjànà Local Government Secretariat, Ìjẹ̀rò Èkìtì ní dédé agogo 10. Engagement ceremony ní dédé agogo 11 ní ilé Ọ̀sọ́lọ̀ compound, Ìpótì Èkìtì. Ní kété tí a bá ti ṣetán ní ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu reception yóò tẹ̀lé o. Gbogbo ẹbí pátápátá lolùkéde.